Kí Ọlọ́run ọba kó gbà wá lọ́wọ́ bèlèsì. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ a continue níbi tá a ti stop. Apá kejì update tí wèrè mẹ́ṣọ̀ tó kọ fún Queen Mother. Ó ní Ìyábọ̀ Òjó, Gistlover, ex-convict, your father was a addict. Ó yẹ kó ti yé yín, addict with the D, and involved in series of dirty things. Ẹ ṣọlá pé ọmọ ọdún mélòó ló wà nígbà tó o mọ̀ pé bàbá Ìyábọ̀ oríṣiríṣi nǹkan ló ń ṣe? Torí èmi ò sí bẹ́ẹ̀, ṣé ìwọ ló wà ń bẹ́ẹ̀? Because you know we have to ask you where you are pulling this thing out of. And bàbá ti kú, ṣé o fẹ́ tẹ̀lé bàbá lọ síbi tó lọ ni? Because I don't understand. Ṣé òkú máa bá láàyè wíjọ́ ni? Because the way you carry Ìyábọ̀ Òjó's bàbá matter for head now, I don't understand. Even gan tó bá ṣe anything ní ayé ẹ̀, ó ti lọ, ó ti lọ. Àwọn tó ṣe jù ú lọ wà ń bẹ̀. Ẹ́ gbogbo nǹkan tí bàbá Ìyábọ̀ ṣe, torí according to you, bàbá is a addict, he did a lot of crazy things when he was alive. Kò tí ì tó gbogbo nǹkan t'Abacha ṣe, àbí kọ́lọ́run tó dájọ́ Abacha kó tó dájọ́ Tinubu kó tó wá kọ bàbá Ìyábọ̀? Kò tí ì tó nǹkan tí Trump ṣe ẹ́ bọ̀. Bàbá ti kú. Ibi tọ́lọ́run máa ti wá mú ẹni pé bàbá ti kú, so àfi tó bá jẹ́ pé o fẹ́ lọ gbàdájọ́ lọ́run. Ṣo understand? Ó kúkú better kó lọ bá wa gba evidence wá. Ó mọ ibi tí bàbá Ìyábọ̀ wà, tẹ̀lé lọ síbẹ̀. Because kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ ará ọ̀run ló ṣẹ̀ wá ń sọ fún wa ń sìn torí pé ó fẹ́ bá Ìyábọ̀ jà? So you think that ó máa ó belittle wa pé you have to bring a pied person that has used his life. When this man was running his life, you are nowhere to be. Ìwọ àti ìyá ẹ̀jọ̀ ń fọ pátá àwọn èèyàn káàkiri ni. When the man was living his life, you and your mama, your failed mother, Ṣọlá pé ẹjọ́ ń fọṣọ alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀rí yín gbà yẹn o. So kí ló wá dé tó jẹ́ pé ìgbà tí bàbá ti lọ, ó kojú bàbá? Ìgbà tí bàbá wà láyé, ó kojú bàbá. Ọmọ ọ̀dọ́ ọlọ́kà ní ìwà àtìyẹ́ ẹ̀ ló ń ṣe káàkiri. So ìgbà tí bàbá ti wá kú for how many years, donkey years ago, ló ṣẹ̀ wá sọ pé orí bàbá kan tó jẹ́ drug addict, ó yá, lọ bá wa gbàdájọ́ lọ́rùn. Ọ̀rọ̀ yóò lè kó dìjà. Na you see the addict, na you see the kini series of dirty things. Lọ sọ́run kò lọ bá wa gbàdájọ́ wá. This will settle, àbí kílẹ̀ ni mo sọ? This will settle everything now. Ó ní she slept around. Ṣé ọ̀rọ̀ bàbá la ṣe ń sọ ń sìn báyìí? Ṣé bàbá ló tún lọ ṣì fún, àbá ti padà sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó? Torí sórí sometimes ọ̀rọ̀ ò kì í yéèyàn. Ó ní she slept around with no shame or respect. Na your puna, na your kpekus. Eh? Ṣé kpekus ẹ? Ṣé ìwọ respect ara ìgbà tó lọ já ọkọ ọlọ́kọ gbà? Because you ah, ọlọ, just imagine, just imagine. Mo ka kinní kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sọ pé wọ́n máa sọ pé obìnrin olóṣó ni torí pé ó bá ọkùnrin 50 sùn, bọ́ ọkùnrin kan lè do obìnrin kan 50 times. Òpòlòbó ni. If you think about that, you will see obìnrin kan olóṣó ni torí pé ó bọ́kùnrin 50 sùn, bọ́ ọkùnrin kan lè do obìnrin kan for 50 times. So tẹ́ bá máa wo òbò jọ máa lose náà ni, kò sí nǹkan kan. So kí là ń pọ́n lé? Torí I don't understand. She slept around. Mo ń sọ fún ẹ pé bó ṣe ń sọ pé Ìyábọ̀ sleep around, yà á, ó yẹ kí ó ti cast náà. Ṣe bí ẹ pọ́n bọ̀dá láti lọ́wọ́ lọ́wọ́ àǹtà ní wọ́n gbé òwò bọ̀dá láti sí olóṣó olóṣó jígólò. Ṣe bó ń gbé bọ̀dá láti dóbódóbò? Ṣe bó ń gbé pọ̀n bọ̀dá láti síta? Ẹ̀pọ̀n ọkọ ẹ ló wà ń tà náà. Ìyábọ̀ ò cast rí náà. Á jẹ́ pé ẹ ó mọ nǹkan tó ń ṣe nìyẹn, má sunkún lé lórí. Ó dẹ̀ dùn nìyẹn tó bá sọ pé olóṣó ló ń ṣe kiri. Wọ́n run torí pé wọ́n rí pé ó dùn, kì í ṣe tiẹ̀ tó ti kan, tó ti kan bí ọsàn wẹ́wẹ́. Ẹ́ ó ní she's sleeping around with no shame or respect. I code and respect my moves. So ìwọ náà sleep around, but codedly ló ń ṣe tiẹ̀. Oh, okay, ó ti yé mi wípé ìkan lẹ́yìn méjèèjì, àtiwọ́ àti Ìyábọ̀, wípé but ìwọ o máa ń code tiẹ̀ ṣe. Ẹ̀yin kó tó máa sọ ní ṣó yẹ kó dìjà ni? She shameless. Anybody ní Ìyábọ̀ ń pe kiri fún na her choice, but ìwọ ń ṣe tiẹ̀ codedly, na your choice.
Ó ní, "I respect my move while I was single." Ìyá kò sí kan máa ní gbogbo kíní yìí o, ó kàn kó da gbogbo ẹ lọ ni. Ìyábọ̀ was single when I was single. Ìyábọ̀ Òjó shamelessly asked for public donation. Ṣé nínú èèyàn tó ń pín kiri, ṣé olóṣó máa ń gba donation ni? Ṣọlá pé one thing at a time. Ọwọ́ kan sọ pé bàbá ẹ̀ ó ń gbé drugs, ó tún sọ pé òun fa rẹ̀ olóṣó tí ò mọ̀ ọkọ ni, ó sọ pé ó máa ń fún olóṣó ń donation. Wọ́n ní kí olóṣó gan tó ra G-Wagon, ẹ̀mí àti fẹ́ẹ̀ bọ́. Ṣé báwo lolóṣó ṣe máa gba donation? Ẹ̀yin èèyàn mi tí gbogbo ayé mọ̀ pé olóṣó ni, wọ́n á ní ó yá, múra síṣẹ́. Nǹkan tó máa sọ nìyẹn, get busy. Nǹkan ṣé wọ́n máa fún olóṣó donation ní ìgbà tó ti jẹ́ pé ọ̀nà àti la ẹ̀ nìyẹn, ó ti lọ́nà tó máa fi jẹun tó máa fi kú. Ẹ́ ó ní she's asking for public donation to bring down successful people. Who are the people that are successful? Torí Ọlọ́run. Ó ní, "I supported vulnerable ones codedly with my hard earned." Ta ni vulnerable? Ta ni ẹni tó support ń táyé ẹ̀ lálùbáríkà? Ìwọ nìkan ló mọṣẹ́ ṣe. Eré níyàbọ̀ ń ṣe, àbí gbogbo bí ta ti ń rí yẹn, eré ló ń ṣe. Return of Arinzo ń ṣeré ń bẹ̀ ni, àbí Memory of You, ó lọ bá wọn ṣeré ni, kò ṣiṣẹ́. Ìwọ nìkan ló mọṣẹ́ ṣe, kò dé sí anybody tó ń bá yá argue. Kó o ṣe ṣe tiẹ̀, kó ní kó ló ṣó ṣe tiẹ̀. Ìyábọ̀, Ọlọ́run tiẹ̀ tí ì ṣe Ìyábọ̀ nìyẹn, èèyàn tó máa lọ dúró sí Allen tó máa ná wàràwàrà bẹ́yẹn. Àwọn tó wá wà ń bẹ̀ ṣe bójoojúmọ́ ló ń wà ń bẹ̀. So Ṣọlá pé you know your life, sometimes I don't understand. Okay, nísìnyí báyìí, ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ti dà lẹ́yìn, ṣé olóṣó máa stop àti máa ṣe olóṣó ni? Torí I don't understand. No be ya get apple now. If she want to be olóṣó, it's her choice. If she say she want to collect donation, it's her choice as well. Na you dey contribute, abi the people wey dey contribute dey tell you say they don't want to contribute again? Think about it now. Why can't you face your hard-earned hustle? Eh? Why can't you face your own? Ṣe bó sọ pé ìwọ ń fún àwọn vulnerable people? Torí of course vulnerable people ló máa admit. Tó bá jẹ́ pé Ìyábọ̀ ń gba donation, ìwọ ń pín donation because ìwọ ò like káwọn èèyàn máa worship ẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni ìwọ like kó máa rìn pẹ̀lú àwọn tí ò ní táyé wọn ti bàjẹ́, so that wàá wá di Ọlọ́run lé wọn lórí. That is it. Torí o ò lè mú èèyàn kan jáde tó o máa sọ fún wa pé òkè èèyàn yìí báyìí ló ràn lọ́wọ́, ẹni ò dẹ́rẹ̀ ayé ẹ̀ ti ta sánsán, wàá máa fún wọn, wọn ò gbọ́dọ̀ yóò. Ìwọ àti Nigerian government ní the same thing, keep them hungry. Tó bá ti dìgbà election, kán wá pín rice fún wọn ni. Eh? Ó ní Ìyábọ̀ Òjó is not loyal to her rotten pussy. Ah, no be you don talk say na she dey use her puna do kini? Ó tún sọ pé kò tún loyal sí. Ṣé Ìyábọ̀ máa jáde, ó tún máa gbàgbọ́ bò sílé ni? Because I don't understand. Ṣó ó ń jáde, ó máa gbàgbé òbò sílé, àbí òbó máa jáde, Ìyábọ̀ máa wà nílé? Ìkànnù méjèèjì, because ó tún sọ pé kò tún loyal sóbó ẹ̀. Not to talk of human being. I am very loyal, respected. The way you are just putting yourself like what and opposite is just funny. See, Lizzy, if you want to talk about somebody, ibi tó ti máa ń ṣe mistake, why can't you just talk about the person? But trying to put yourself as if you ó jẹ́ nǹkan kan is written, the handprint is on the wall. Wípé bó o ṣe wà, you are just trying to clean your own image by defaming another person. That is all I see. Ìwọ ló mọ̀yàn tí ò lóyà, ìwọ ló mọ̀yàn tí bàbá ẹ̀ ṣe nǹkan. Okay, if Baba Ìyábọ̀ is even anything, bí ó ṣe anything, ṣé Ìyábọ̀ ló máa answer fún ni? Is he not a human being himself? Everybody answer for whatever it is they do. That is it. Is he not a human being? Is he not an adult? You say Ìyábọ̀ is ex-convict, ó ń múyàn wà lẹ́wọ̀n, gba donation, ó ń pín òbò kiri. Ó ní ìwọ ló yà. Nǹkan tó bá wo oníkálukú ilé ayé, nǹkan tó ń pè ní free will nìyẹn. Ọlọ́run fún oníkálukú ní free will. Kò sí bó ṣe affect ẹ, but always putting yourself beside it as if you are an angel yẹn, ibẹ̀ ló máa ń funny sí mi pé, are you mad?
Okay, Lizzy, remove Ìyábọ̀, jẹ́ a fi the worst olóṣó sí, olóṣó take away. Lizzy, a sì máa mú olóṣó, àwọn èèyàn sì máa ṣe pè fún ẹ. You are not respected. If this whatever it is that you're doing on social media, if you think it will make people respect you, ah, you have to be a fool. Pẹ̀lú gbogbo rubbish tó ń ṣe lórí social media lójoojúmọ́ yẹn, that is exactly what people see as a mentally unstable person. That is not loyal or respect to yourself. Tí wọ́n bá respect ara ẹ̀, tó respect ọkọ ẹ̀, tó respect home ẹ̀ àti marriage ẹ̀, ó ní máa ṣorí burúkú yẹn now. Mrs. Lawal, you will never be doing that. Ó ní so we can never be friends. Ìyábọ̀ ò tọrọ ọ̀rẹ́ ọ̀rẹ́ tipátipá lọ́wọ́ ẹ̀. Èwo lọ̀rẹ́ gan-an yàtọ̀ sí Ìyábọ̀? Ṣó lọ́rẹ̀ẹ́ ni? Ṣé Ṣọlá pé ẹrẹ́yìn ọ̀kan tó wá wá rí ni? Gbogbo àwọn tó ń kó kiri, ó ní vulnerable ones ni wọ́n. Olúṣọlá Yusuf vulnerable, Zdog àtẹ̀tìmọ̀ pé yẹn vulnerable náà, torí ìyẹn ẹ̀ tiẹ̀ ń dáṣọ sí lọ́rùn ni. Mọ́mí Adébíyìnpé tó ti jápa, vulnerable. That is it. You love people that praises you every day. You pack vulnerable ones, so you can never have a friend because ó máa ṣe làwùlàwùlàwùlàwù yìí náà ni. Àbí kó tún parọ́ mọ́ ọmọ ọlọ́mọ pọ̀ ní gist of ló ń fún wọn ní information. Ìwọ àti kápẹ́ńtà ní issue, oní gist of ní kápẹ́ńtà ẹ̀, àbí kí lè kásítà, àbí kí lórúkọ ẹ ní ẹ, àbí o máa tún parọ́ mọ́ rẹ̀ yẹn pé òun ló lọ́ ń fún wọn ní information. Ó rí bó ṣe yí irọ́ mọ́ ọba ńlá lẹ́sẹ̀ ni. Ó máa dúró tó pamọ́ ọba ńlá, àwọn tó tún dúró tí ẹ̀ nìyẹn. Ó ní you can never be friends. Ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ tẹ́lẹ̀? Think about it, the rubbish you are doing online. Kó wá lọ mọ́ ẹni ẹlẹ́ni, kó wá lọ parọ́ mọ́ pé ah, kíní ni, kó wá bẹ̀rẹ̀ sí í ṣépè fẹ́ni ẹlẹ́ni, kó wá káwọn ọmọ ẹ̀ jáde torí pé ó bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. You are an unstable person. Ṣọlá pé ó dàbí àwọn mentally unstable patients tó yẹ kó kó sáró. Ó ní so we can never be friends. Ìyábọ̀ Òjó Gistlover, ex-convict, doesn't have sympathy 'cause she has no education. Ṣé sympathy àti education the same? Ìwọ tó olóò kàwé, are you just speaking any random words tó bá ti rí inú dictionary ni? Because I don't understand at this point. Like, sympathy and education. Ó ní kò ní sympathy torí pé kò kàwé. Hey! Ah, Ọlọ́run kò dẹ̀ ní jẹ́ èèyàn tó fún ẹ ní degree yẹn, owó kan ló fi rà náà, kò dẹ̀ ní yẹ àti wà tó wó òun àti degree, kò ní yẹ yín papọ̀, kò tún ní yẹ bọ̀dá láti gan tó tún ya fọ́tò ń bẹ. Èwo ni wèrè gan-an? She doesn't have sympathy. When she came out for a vulnerable child, what is that called? Ṣọlápé, in your own dictionary. When she came out for a vulnerable child, tí Ìjẹ̀ṣà ń tọwọ́ bọ ọmọ lára, tó ń láka, tó ń lá gbogbo ẹ̀, kò ní sympathy àbí? Because tó bá yẹ pé ó fẹ́ ro tara ẹ̀ ní, kí ló kàn? Kò ní sọ̀rọ̀ náà. You said they should not talk, pé kò sí nǹkan kan tó kọ mọ́, wípé ẹ ó yẹ kó fi ilẹ̀ nìyẹn. Tó bá jẹ́ ọmọ tiẹ̀ ńkọ́? Ṣe bọ́ ọmọ tiẹ̀ ń lọ school, kí tíṣà kan máa tọwọ́ bọ̀ lára, how would you feel? Àti wọ́n fẹ́ mú tíṣà yẹn wálé àbí? You must be a fool, Ṣọlápé. Only because she has no education, no business orientation, no handwork, aṣáàrí ó ṣàǹṣe fíìmù, no single achievement, no life, is a taboo for me to be friends with such disastrous psychopath. Èbó ìgbọ́. Ó ní kò ní achievement, àrí kò ní ayé, àrí kò bọ̀, òun náà dẹ̀ fẹ́ bá ṣe wọn ò bá wọ̀ ṣe. Lizzy, òun ní gbogbo ayé fẹ́ bá ṣe pẹ̀lú bó ṣe dedicate life ẹ láti mú wálẹ̀, ìwọ dẹ̀ ló ń wálẹ̀. No be juju be that. Ẹ̀yin èèyàn mi, no be juju be that. Na you dey come down now. Òun dẹ̀ ní gbogbo ayé, òun kọ́ náà ná dọ́là dọ́là fún gbà yẹn ni. No be she gbogbo ayé fẹ́ bá ṣe pẹ̀lú bó ṣe dedicate failed life ẹ. Ṣọlá pé you are a failure, you can never make it. Sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, it doesn't stop people. Kò síbi tó dé, Queen Mother, gbogbo wọn máa dà jáde. Queen Mother, Queen Mother, ah, kí ló dé? Tó bá rí bíbá ìdí last time, tó bá rí bíbá èrò bíbá, ah. Ó ní she's a psychopath failed at okay, àti gbọ́. She She chatted most of Lizzy, irú òyìnbó burúkú wò lélẹ̀? Ṣé o ṣé chat, ṣé chat? Ah, Ọlọ́run, mo dé sọ pé mi ìgbòyìnbó kí lè léyìí náà torí Ọlọ́run. She chatted, chat, Lizzy, charted, èho kí ló péré ẹ̀yẹ náà? That is your chatted. I can't even believe this. Ó dẹ̀ sọ pé yàn kan ò kàwé, wípé kò láyé, kò lẹ́dúkéṣọ̀n, ìwọ́dẹ̀ kan chatted, chat a char. Well, let's move. She chatted most of her victims to come to her party under Gistlover blogs because she planted vulnerable ones in WhatsApp group. So Ìyábọ̀ ló máa sọ fún wọn pé ó chat wọn pé kán wá sí party òun. So inú Gistlover ló máa ti lọ bá wọn sọ̀rọ̀ pé kán wá sí party òun. Just imagine how dumb that is. Party mélòó gan ni Ìyábọ̀ ń ṣe? Ṣebí ìgbà tọ́mọ ẹ ṣe marriage gan nìkan ló ń ṣe party. Did she always do? I've not even noticed. Ṣe bó máa ń sábà lọ party àwọn èèyàn gan ni? So báwo ni statement gan ṣe true báyìí, Ṣọlá pé prior to Priscilla's party, has Ìyábọ̀ ever done a party? I don't, maybe I'm not aware. Maybe I'm not aware o. I stand to be corrected o, but I've never really seen her party like that o. Bóyá she's been invited, but she organized a party by herself. Torí according to you now, ó ló máa invite àwọn èèyàn sí party ẹ̀ under Gistlover or blogs because she planted vulnerable ones in WhatsApp group from every successful people. Òun ló dẹ̀ ń lọlé wọn tó lọ ń plant wọn, tó ń plant wọn, tó ń plant wọn. Ẹ́ òun ló ń lọlé wọn tó ń plant. Ẹ jẹ́ ẹ sọ kíní kan fún yín. Once you are a celebrity, tó bá báyàn kọjá, wo nǹkan kékeré tó bá ṣe is going to come back and to you. Okay, let me tell you one thing. Bíọ́lá Adébáyọ̀ tó TV host yẹn, àbí kí ni orúkọ ẹ̀, podcast host yẹn, òun àti Diadem wọ́n ti ní ṣùgbọ́n tí Diadem ṣì wà ní kékeré, ó ló pariwo mọ́ Bíọ́lá. Ò tiẹ̀ rántí mọ́. Ṣe understand? Bíọ́lá ò rántí mọ́. Diadem ló pariwo mọ́ wọn kékeré, Bíọ́lá ò rántí mọ́. Diadem wú kinní yẹn jáde years after tí Bíọ́lá ò tiẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Just imagine, tí Bíọ́lá ò tiẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. That is how it can go from right to left with celebrity. Nobody has to plant anybody. Once you are a celebrity, my dear, you go chop am. Wọn ò jọ gbé o, wọn ò ríra for years and years o, but that thing still came out. They still drag Biola o. That is it. They don't need to plant anybody to destroy anybody. Celebrity, they trend positively and negatively. In fact, most of the time negatively, because people will be expecting more. People will be expecting them to be like an angel, but they are not. Àwọn èèyàn máa ń gbàgbé sí celebrity, èèyàn bíi tiwa ni wọ́n. Ṣé gbogbo àwọn tó ń lọ sọ́dọ̀ Gistlover tó lọ ń fi information sílẹ̀ yẹn, ṣé Gistlover ló pè wọ́n ni àbáwọn ló pera wọn? It's always the people close to you. Ṣé wọn ò fi information Ìyábọ̀ sílẹ̀ pé ó bá Pastor Suleiman sùn? Ṣèbí under Gistlover láti rí. Ṣé wọn pass information Priscilla àti Kórèdé Bello àti kí lorúkọ ẹ̀, Kiss Daniel? Kò sí ọkùnrin tán link mọ́ Priscilla lọ under the same Gistlover. So everybody chop their own cake under Gistlover. Ìwọ ló sọ pé the same Ìyábọ̀ is using Gistlover. She planted vulnerable ones in WhatsApp group from every successful person's house to give her information she will use in tormenting your life, and it may lead to your downfall, lead to your downfall or pie. So na Iyabo dey kpai everybody, abi? Na she dey kpai, na she dey fight for everybody at the same time. Think now, think now, Ṣọlápé. These things go even by your own metrics, so you pé kò hard up. Na she dey kpai everybody, na she dey ṣe. Okay, irú ti Ìjẹ̀ṣà tó ń sọ pé bringing down successful people, tí Ìjẹ̀ṣà bá lọ bẹ̀yẹn, tí ò bá fọwọ́ pọ̀ mọ́ lára, ṣé wọ́n máa bring it down? Ṣó máa ṣẹ̀wọ̀n?
Simple. Tí Naira Marley bá kówó Mohbad lẹ̀, gbogbo nǹkan tójú ẹ̀ rí kò ní rí. Gbọ̀ kí ni ó wọ ọwọ́ kọ̀kọ̀kọ̀ mọ́ owó ọmọ ọlọ́mọ, kò kówó ẹ̀ lẹ̀ tí tọmọ yẹn fi kúrò ní record label ẹ̀. Ẹ́ tán tọ́jọ́ ọmọ yẹn, tọ́jọ́ ọmọ yẹn, tọ́jọ́ ọmọ yẹn. Ó ní and she will smile and gladly use your downfall or your pie to get public or private donation. Two cases ní Ìyábọ̀ ṣe tó fẹ́ parẹ́. Is it not two? Ká sọ pé pẹ̀lú Fọlá, Fọlá's own is not even a case. Ṣé account number Queen Mother náà mú sílẹ̀ ní àbí ti Fọlá? In fact, the donation was done from Dorcas, not even from Ìyábọ̀. Yes, Dorcas is the one that publicly collected money for Fola for building of her house, not Ìyábọ̀. And ìgbà tí Ìyábọ̀ gan come in gan, she said Fola should pin her account káwọn èèyàn kan ṣe kí ni kán ràn lọ́wọ́ ló bá tán. So how is she collecting money? Àbí ìgbà tí Ìjẹ̀ṣà bọ́mọ kékeré sùn, ṣé wọ́n máa ń dáwó fún nǹkan yẹn ni? Because ẹ gbà mí náà. Ìgbà tí Ìjẹ̀ṣà lọ bọ́mọ kékeré sùn, ṣọ́ máa ń fúnyàn lówó ló fún nǹkan yẹn? Ṣọlá pé by your own metrics, this thing doesn't add up. Only after giving Iyabo money and gift, it take the glory of God to survive. She will create bigger problems for you. Torí pé Ìyábọ̀ ń bá ẹgbẹ́ nu ilé ló fi máa create problem fún ẹ. And bring out the evidence that you've ever given Iyabo money. We go see her name like this. You have to prove it. Ṣọlá pé you have to go to any length ìwọ tí mo mọ̀ to prove it. Wípé okay, this is the evidence that Iyabo is the one collecting money. When it comes to Gistlover, let me tell you something. It's not Iyabo. No this and no peace. Àwọn tó ń operate Gistlover, they are not in Nigeria. They are not in Nigeria. The people operating Gistlover are not in Nigeria. They are men. Like, you have to be àwọn guys bí àwọn Yahoo boys tó ń mọ software and kinní kan yẹn, torí ẹ̀ ló ṣe hard fún gọ́ọ̀mẹ̀ntì láti mú wọn. That is it. Ó ní tó bá tún wá fún lówó, tó bá wá fún Ìyábọ̀ lówó, it takes the glory of God to survive. She will create bigger problems for you. A rí gbogbo àwọn èèyàn tó náwó fún, ṣebí Soso náwó fún nígbà wedding ọmọ ẹ̀. Problems wo ló wá wà nù ayé Soso? Ṣọlá pé if you believe in these things, na you go dey have problem. It's your belief nílé ayé yìí ni. If you believe that èèyàn kan ló ń ṣe èèyàn kan, owó òun da èlò gan lówó. Owó tó jẹ́ pé ṣé Ìyábọ̀ ló ń print owó ni? Owó tó jẹ́ pé when you collect it back, it go back into the CBN, they reprint another one. So báwo ni your destiny is tied to CBN? Because I don't understand. Gbogbo àwọn míìtì ẹ má màmá délé yìí lóhùn. Eléyìí ẹ má èèyàn tó ń talẹ̀ òòṣà tó ń tà fáwọn èèyàn tó ń gbowó wọn tó ń scam wọn. She's the one creating problems for people but hiding behind Ìyábọ̀ Òjó's name. That is it. So tó bá ti wá gbọ́ nǹkan tí Ṣọlá pé sọ ń sí báyìí, wàá sá fún Ìyábọ̀ Òjó, wàá lọ́dọ̀ owó lẹ̀ fún California. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kí ló wá ṣẹlẹ̀ sí ẹ àti California? Eh? Only to ṣe ẹ, it takes the glory of God for you to survive. She will create bigger problems for you. Wo, tó o bá gbà pé oníṣòro lóníṣòro, tó o bá gbà pé oníṣòro, o ò níṣòro nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìṣòro gbogbo èèyàn lé ayé yìí owó ni. 99% of everybody's problem na money. Lọ ṣiṣẹ́, wà rówó, ló bá tán. It has nothing to do with Ìyábọ̀. Hmm? Only she will create bigger problems for you with different blogs and patterns to pull you down for reason best known to her spiritually. Tó bá yẹ pé bí Ìyábọ̀ ṣe ń gbowó lọ́wọ́ gbogbo èèyàn tó ń pull wọ́n down, ó yẹ kó ti di Dangote, Elon Musk. Àbí ó yẹ kó ti di ìwọ gan tó lọ lọ àwọn èèyàn jìbìtì ní California, ṣèbí tipper garage ló pàpà kọ́lé sí. Gbogbo nǹkan tó kọ́ sí tipper garage ó tó 100 million ni. Ṣọlá pé no now, àlàyé ọ̀rọ̀ ni. Ìwọ tó ń lu jìbìtì, tó ń ṣe fàyàwọ́, ṣé gbogbo nǹkan tó kọ́ sí Ìbàdàn ṣó ju 100 million ni? No, think about it. Ó ní I was warned not to ever gift or come close to her ever cause of the level of her bad luck. Dey play na you see everything.
Na you know everything. Ó dẹ̀ yẹ pé pẹ̀lú bad luck, Ìyábọ̀ ní bad luck lára, ó dẹ̀ ń bá wọn tí ò ní bad luck ṣe. Ó yẹ kí ìwọ náà ti lówó ju Dangote lọ, at least for your level. Kò yẹ kó wá máa explain. Ó yẹ kí Ọlọ́run ti ṣoore fún ẹ. Kò yẹ kó máa tan rédíò. In fact, o ò ní ìdá ti tan rédíò kankan kó tó di pé àwọn èèyàn máa bù ẹ́. Kó tẹ̀ tó lanu báyìí, wọ́n ti rẹ èèyàn kan péré gan ló máa ra gbogbo acres yẹn. Ṣèbí wà kan lòún múlẹ̀ fún wa pé èèyàn kan ra 1,000 acres, èèyàn mẹ́rin ra 1,000 acres lọ́wọ́ ẹ̀, each of them 1,000, that is 4,000 acres. Ṣọlápẹ́, no be you dey give us lamba. Ìwọ ló lè ń tan rédíò lójoojúmọ́ without even coming to Ìyábọ̀ Òjó gan. You no be bad luck. Ṣé o mọ how many years tó fi talẹ̀ California? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó lu àwọn èèyàn jìbìtì ni, o ò rí ta tán, ìjọba dẹ̀ gba nǹkan wọn. Ta ló wá ní bad luck lára? Hmm? Ó ní, "I was tricked to this party by one of my workers that was planted in my house by Ìyábọ̀ Òjó." Na she no àti inú oyún ló ti ń ṣọ́ ẹ kiri. Ó mọ̀ pé ilé ayé ẹ ló wà. Àti inú oyún ló ti ń ṣọ́ ẹ kiri. Ó ní, "My outfit, gold jewelries, the currency I sprayed her make Ìyábọ̀ Òjó Gistlover to subject me to this bully." Okay, ó wá yẹ́yàn sí ìwọ lẹ́ni ẹ máa tún wá subject sí bully. Lizzy, Yorùbá doesn't work like that. Sórí Yorùbá, tó bá ti lè jẹyàn wọn tó náwó fún wọn, they will always try nothing must do you. Ibi tí Yorùbá bàjẹ́ kí láàjẹ́ náà mọ̀, tara wọn nìkan náà mọ̀. You are describing nothing. Ó ní o wá sí party ẹ̀, o náwó, o wọṣọ, o jẹ́ ọkàn tó ń pè wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣe ẹ́ so that wọ́n lè máa pè every time. If you have a failed business just like that California tíjọba gbà lọ́wọ́ ẹ̀, tí owó tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn tó ò tí ì gbà tán, it's just a matter of fail to plan. Tẹ́ bá ti lè make one wrong turn báyìí, ẹ máa sọ pé lágbájá ló ń ṣe yín, tàmẹ̀dò ló ń ṣe yín. Eh? You make a bad business decision and it backfired. Now you are saying na Iyabo Ojo cause am. Ó ní the currency I sprayed her ló fi subject mi sí bully. Once she once called me to arrange ₦100 million for the Fola for settlement, but Iyabo Ojo didn't know, but Fola know I was the one that accepted her for my husband initially. Kí ni ká fi yẹn ṣe? Láti fẹ́ alákọ̀ọ́kọ́, fẹ́ lẹ́ẹ̀kejì, ó fẹ́ lẹ́ẹ̀kẹta, ìwọ wọn fi ẹ́ tó cupboard ni. He never had the intention to marry you. Even as at when he came to your house, ó fẹ́ wá gbá ẹ ni. Ìwọ ló tètè so kádàrá ẹ̀ mọ́lẹ̀. That is it. Ó ní ìwọ ló fi Fọlá fún Láti, so ìwọ náà ló ń kí ẹpọn Láti sínú òbò Fọlá. Hmm? Ìwọ náà ló ń kí ẹpọn Láti sínú òbò Fọlá. Ó ní even paid Fọlá's house rent at Fagba when he told me about her. Fọlá herself has said it many times that no, mo mọ̀ pé ọmọ Lizzy, mo mọ ọmọ tó ń pè ní ọmọ Lizzy, but ó ń fún mi wọ́n mi mọ̀. Yet I met you with Lizzy, but you never told me you will officially marry her. Wọn ò sọ pé kí láti máa fẹ́yàwó kejì. Kí ló dé tó wà abandon family ẹ̀, tó dẹ̀ jẹ́ kí ìyàwó rádaràda tó fẹ́ yìí kó máa ṣépè fáwọn ọmọ yìí? That is it. A lot of things has to be said. Kí ló dé? Kí ló dé tí láti jẹ́ kó máa ṣépè fáwọn ọmọ tí ò tọ́jú ilé? Tó ń bá fẹ́ fẹ́yàwó kejì is not a problem, but you have to take care of your former wife now. Lati left home for 7 months, left the kids with nobody. Ó ní the same Fọlá, gbogbo wọn ló dẹ̀ ń ṣọ́ ọ. Bó ṣe ń ṣọ́ Ìyábọ̀ ló ń ṣọ́ Fọlá, ló ń ṣọ́ Priscilla, ló ń ṣọ́ yà ṣe ti rí bíbá ṣe ti na only you tó sọ pé ọmọ ṣẹ́ṣe, ìwọ náà ló ń ṣọ́ everything. Àwọn kan tá a jẹ́ blogger gan, àìmọye nǹkan tá a máa miss. Hmm?
Oni, she said, "Yes, I met you with Lizzie, but you never told me you will officially marry her. Same Fola recently said she see expensive phone and gifts I used to give my husband. But you, Iyabo Ojo, because you want to collect 100 million naira ransom, you lied against me that I've helped you many times, that I snatched and took Sariu to station." Lizzie, Iyabo never came for you. You came for Iyabo. Ìwọ ló ṣe mistake lọ fún Ìyábọ̀. Kì í tẹ́ ẹ ṣe mistake, ó mọ nǹkan tó ń ṣe náà. Ìyábọ̀ never had anything to you. She went to Canada and she did heartbeat bra content and you came for her. Ibi tá a wà yìí, ṣe okay, initially, ṣé Fọlá ṣe ẹ̀dẹ̀ ni? Ìyábọ̀ did not answer to Fọlá, kí ló kàn? Until when you started dragging her. You started this, Lizzie. You started this one-on-one. Ìyábọ̀ never did anything. Ìyábọ̀ never did anything. Ìgbà tá a rẹ̀ tún mọ́, ìwọ náà ló dẹ̀ ń gbé Fọlá lọ station. Ó yá, tí ò bá ń ṣe wọ́n ló ń gbé Fọlá lọ station, ta ló ń gbé Fọlá lọ station? If it's not you, it has to be somebody. Then who is it? Ó tún sọ pé Ìyábọ̀ Òjó ọmọ nínú sẹ́sìkà àti gbogbo èèyàn tó ń gbèjà gbogbo wo gbogbo èpè tó ṣẹ́ Láti àti gbogbo ọmọ tó tara Láti jáde yàtọ̀ sọmọ Fọlá, Láti ló máa forí rù. Àtọmọ tó bí fún Láti o, àtàwọn èèyàn tó ń gbèjà ẹ tọmọtọmọ, gbogbo èpè tó ń ṣẹ́, orí wọn náà ní nǹkan tó bá lè rù ní kó o ṣẹ́. Gbogbo àwọn ọmọ ẹ bẹ́ẹ̀ ni ló máa dòkú mọ́ ẹ lábẹ́. Ṣọlá pé bẹ́ẹ̀ ni wo ìkan òkè kan, ìkan òjù kan lọ. Gbogbo ọmọ tó bí, gbogbo ọmọ tí Láti bí ló máa fojú sunkún lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ó mépè, ó mépè sílẹ̀, òun bẹ̀rẹ̀ sí í ṣe bí olórí burúkú. Ta ló bá tiẹ̀ jẹ́? Tó bá mọṣẹ́ ṣe, ṣé orí burúkú tó ń ṣe lórí social media ẹ̀ ló máa máa ṣe ni? Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe ni? Orí Dangote tó ń ṣe orí burúkú yìí, orí Elon Musk tó ń crash out ẹ, èèyàn kan ṣe kinní kan, nǹkan tó ń fàyè tiẹ̀ ṣọ́ nìyẹn. Èèyàn kan ẹ ń gba gist, ó gba donation, owó ẹ, owó tiẹ̀ sọnù nínú account ẹ, àbí owó tiẹ̀ sọnù nínú account ẹ? Kí ni big deal téèyàn bá gba donation? Tó bá mọ̀ pé òun múlẹ̀, kì í ṣe dandan kò fàjà kò fa kínní. So kí ló dé tó ń pa ẹ́ lẹ́kún lójoojúmọ́? Wo lórí burúkú obìnrin àjèjì, ó tí ì mọ nǹkan kan, wàá kékú ni. Ṣùgbọ́n you go dey explain, you go dey explain tire. Ṣọlápẹ́, you go dey explain, you go dey explain, you go dey explain tire. Ìwọ ọmọ òfò, ọmọ játijàti àbí ìpà, ọmọ rédèrèdè, ọmọ tí yẹ ẹ̀kú jálajàla, ìyókù yẹ ẹ má sì ń ráre níbi tó wà. Èèyàn tó ń kọ́ White House, òkú mọ̀mọ́ mọ̀mọ́ wà nínú Black House, nínú time out níbi tó wà, tó lè tú sáré ẹ̀. Olórí burúkú, ọmọ òfò. Ó lóun ní ìyá gidi, ìyá gidi ló ń ráre nínú sáré yẹn. Ó rí ibi tán sì yẹ ẹ̀ sí. You are a failed child, a failure. Ìyá ẹ̀ ò lè gbàdúrà fún ẹ bí nǹkan ló fi wèrè kàn ẹ́. Kò lè súre fún ẹ níbikíbi tó wà torí mọ̀mọ́ ò fara rere. Kò fi number one, kò jó oúnjẹ ọmọ, oúnjẹ ọmọ korò. Ṣe o tọ́jú ìyá òun? Did you take care of your mother? Ṣọlá pé yá àdálẹ́ ẹ̀ka tó ṣá tó o bá tiẹ̀ tọ́jú ẹ̀ lé ayé, ìgbà tó tún kú tán, o ò tún lè tẹ́ síbi tó dáa. Gbogbo sàárè mọ̀mọ́ ti fọ́ yàmàyàmà, omi omi àgbàrá, gbogbo òjò tó bá rọ̀, mọ̀mọ́ ń float níbi olúwẹ̀rí olóṣì. Yàrá ìjẹ́ yàrá ìjẹ́ kínní kan, òpònú ọ̀dẹ̀, amukú mẹ́kọ̀ọ́ fọkọ síwín. Wo, bring it on. Jẹ́ ẹ sọ fún ẹ, kò sí anybody tó ń sá fún anybody níbi bíbá tó ní kòkó àti kòkó ẹ̀ àyàngbẹ́ni. Kò séyàn kan tó ń sá fún anybody. You go talk, we go talk, you go make money. Ṣe monetization? No, no. At this point, that is the only thing. Ó ta nǹkan kan náà, ó rí nǹkan kan tà mọ́ náà. Adẹ̀ ti mọ̀, gbogbo ayé ló mọ̀ pé kò sí nǹkan kan wọ́n járe. Àti ilẹ̀ ilẹ̀ gangan ní olórí kíní ìgbọ̀. Kò sí anybody tó lè trust ẹ̀. Ìgbà tí ìjọba ti lọ gba California, táwọn èèyàn ò dẹ̀ rí refund owó wọn gbà, tó ń divert owó California, tó ń divert ẹ̀ lọ sí Tipa folia, tipa garage ní California ló ń kọ́lé sí, tó kówó olówó, tó ń kó mi, olè, oníjìbìtì, ọmọ olè, ọmọ olè tó ń sọ pé ọkàn ṣolóṣó bọ̀, ìwọ ń lu jìbìtì nínà, olè ajíbolè, ìwọ ń lu jìbìtì nínà, Ṣọlápé. So what do you have to say for yourself? Ojú ò tiẹ̀ ṣá, ojú ò tiẹ̀, ojú ò tọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ìwọ gángan ló ní tíjù, olófo, ọmọ játijàti. Bọ́dá láti ń kọ́ ń bẹ̀, ó tún ti sínwín lọ àbí? Olóṣè olórí burúkú tó o pé gbé sílé union náà kò fògo fólúwa. Ìgbéyàwó bíi ìgbé òkú, àwọn òkú méjì, òkú ayé méjì láti dá ìgbésí ayé láti dá olóṣì.